Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èyí ti ṣe ọjọ́ 22 oṣù kẹta ọdún 2025. Ọdẹ òdùnbí, ọpẹ́ làwọn máa dún ànídáràn láṣọba mi aláwòrábí. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wá wípé níbí la ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí ìròyìn yẹn láti kó dé bìbà fún yín ní àárọ̀ òní. Ọdún ni mí omi kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tiyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ ṣe wa, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe é wípé a máa ń fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó lọ lóní sàn-án sínú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ. Wọ́n ní ẹ wò ó, àti fi ọwọ́ òfin gbé àwọn ènìyàn tí wọ́n tó 327 lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ́wọ́ sí wíwa èkùsà tí orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Báwo lọ́wọ́ ṣe bà wọ́n? Gbogbo ẹ̀ pátápátá lẹ́ ò láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ṣe mọ ẹni tí wọ́n ṣẹ̀yàn gẹ́gẹ́ bí awakọ̀ ìpínlẹ̀ Rivers kó máa tukọ̀ ìjọba náà lásìkò yìí? Ó mà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹwu. Ó ti ní kí wọ́n lọ san àwọn owó kankan fún àwọn èèyàn kan. Àwọn wo ni ọ̀rọ̀ yìí bá wí? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Gómìnà kan ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ bá wa fi òfin de dídá ẹran jẹ níta gbangba ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn nǹkan kan tó ń wáyé ní àwọn apá abìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà wo ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ilé ẹjọ́ wọ́n ti dá àjọ elétò ìdìbò INEC, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dá wọn lọ́wọ́ kọ́ wípé kí wọ́n má gbìyànjú láti gbé ìgbésẹ̀ yìí tí wọ́n fẹ́ gbé o nípa ti aṣòfin obìnrin Natasha tí wọ́n ní kó lọ rọ́kúnlé fún oṣù 6. Ìgbésẹ̀ wo ni àjọ INEC fẹ́ gbé? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó mà ṣe o, wọ́n ní alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkó ló mà ti ṣe bẹ́ẹ̀ ló ti gbé èkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tó figagbága pẹ̀lú àìsàn kan. Irú àìsàn wo leléyìí? Ẹ láǹfààní láti mọ ẹni tẹ́ni yìí jẹ́ gangan ní ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Gómìnà ìpínlẹ̀ Ondo, àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo bákan náà wọ́n mà ti ṣe àgbékalẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí wọ́n fi ń kọ́ àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ọ̀nà tí wọ́n lè fi gbógun ti ìwà ọ̀daràn ní ilẹ̀ Káàárọ̀ òjíire ní ilẹ̀ Yorùbá. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, mà ti ń di gbọmọgbọmọ báyìí, ó ti ń dojoojúmọ́ o. Ìlobù àti àwọn tí wọ́n jọ mú létira wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjà tútù wáyé o. Kódà wọ́n ń dáná sunlé báyìí báyìí ni, èyí tí ó wá mú kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kéde ìséde tó sì pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ nílùú. Wọ́n ti pe àwọn ọba ìlú méjèèjì tí wọ́n wọ̀ yájà, wọ́n ti pè wọ́n lẹ́jọ́ o. Irú ìgbésẹ̀ wo ni wọ́n máa gbé lórí wọn? Màá yànnàná ẹ̀ fún yín lónìí náà ni kò ní di ọ̀la. Bákan náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín ní pé ọwọ́ bá àwọn méjì kan o tó jẹ́ wípé wọ́n máa lọ ń wò òkúta ẹ̀yà ara òkú ní ilẹ̀ Yorùbá ní ọwọ́ ti bà wọ́n o. Ẹ láǹfààní láti mọ̀ wọ́n lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ìjà alágbára méjì, ìjà ọba méjì nílẹ̀ káàárọ̀ òjíire ó mà tútù fẹjú kẹ̀kẹ́ báyìí. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àti Olúwo tìlú Ìwó ni wọ́n ti ń tutọ́ sí ara wọn lójú o pẹ̀lú ọ̀rọ̀ ńláńlá tí wọ́n fi ránṣẹ́ sí ara wọn. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí kò ṣe má gbọ́ni láàárọ̀ òní. Màá yànnàná ẹ̀ délẹ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, arákùnrin kan tó jẹ́ mẹkáníìkì, Táíwò lórúkọ rẹ̀ o, ó sì gbé ọkọ̀ oníbàárà rẹ̀, ó gbé jápa ni o. Nígbà tó tún máa fi gbé jápa tán, ó lọ fi ọkọ̀ náà sọ òpó náà ní o. Ẹ láǹfààní láti mọ bọ́wọ́ ṣe bá àti gbèsè tó wà ńlẹ̀ fún lásìkò yìí. Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn là á ṣe bẹ́ẹ̀ là á máa mú wá sí etí ìgbọ́yín. Kí ló fà á tí arákùnrin kan tí ń ṣe ọlọ́kadà ṣe di wípé ó pàdé ikú rẹ̀ lójú ọ̀nà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí ìlú Ìbàdàn? Ẹ láǹfààní láti gbọ́ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ kí n lọ sí orí pápá, kí n lọ ṣeré ìdárayá, kí n fún yín ní ìròyìn eré ìdárayá. Tá a bá wá dé, ká wá tẹ̀síwájú lórí ti àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ìròyìn yẹn, ìròyìn ayọ̀ ló wọlé tọ̀ wá wá láàárọ̀ òní. Gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a kú oríire àná o, látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí wọ́n ṣe jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda gẹ́gẹ́ bí a ti nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Ẹ̀ máa yànnà náà fún yín délẹ̀ dáadáa. Ibẹ̀ náà máa ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wa, ìyẹn Eric Chelle, òun ló ti kọ́kọ́ gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àná. Eric Chelle sọ di mímọ̀ pé ẹ wò ó, tètè bọ̀lì kọ́, àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n ṣe dáadáa nígbà tí a kojú orílẹ̀-èdè Rwanda. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá jí báyìí o wípé ìrètí ń bẹ fún wa láti perégedé fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé Victor Osimhen òun ló láǹfààní láti gbá góòlù méjèèjì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ìpele àkọ́kọ́. Eléyìí ló wá mú kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle máa sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sí àní-àní ń bẹ́ẹ̀, àní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó le koko bí ojú ẹja, ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù mi wọ́n jẹ́wọ́ ẹni tíṣẹ́ yé, wọ́n jáwé olúborí o. Pẹ̀lú àṣeyọrí yìí, òun ló wá mú kí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò kẹrin pẹ̀lú àmì 6 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ ní àsìkò yìí fún wa. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen. Victor Osimhen ló mà ti kọjá Ṣẹ́gun Ọdẹ́gbàmí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ti gbá góòlù wọlé jù fún orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ó ti gbá góòlù 24 wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé góòlù 2 ní Victor Osimhen òun ni ó ṣe bẹ́ẹ̀, òun ni ó gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lánàá nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí. Nígbà tí wọ́n wo àkọsílẹ̀ yẹn, wọ́n wá rí pé Victor Osimhen ló mà ti bọ́ sí ipò kejì lórí tábìlì àwọn tó ti gbá góòlù wọlé jù fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó wà lókè téńté òun ni Rashidi Yekini pẹ̀lú góòlù 37, 37 goals. Ní báyìí, Victor Osimhen ló ti wà ní ipò kejì pẹ̀lú 24 goals, nígbà tí Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí wà ní ìpele ìkẹta, ipò kẹta ní orí tábìlì àwọn tó ti gbá góòlù wọlé jù fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí. Ẹ wò ó, Victor Osimhen òun ni ọmọ tí wọ́n sọ lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ FIFA ni wọ́n ti fi òfin de orílẹ̀-èdè kan wípé àwọn eléyìí o, wọn ò ní láǹfààní láti kópa rárá níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí wọ́n pè ní Club World Cup, èyí tí yóò máa wáyé ní United States, látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù yìí láti orílẹ̀-èdè Mexico, Leon ní orúkọ wọn, ni wọ́n tàpá sí àwọn òfin kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ó ní ikọ̀ agbábọ́ọ̀lù náà nígbà tí wọ́n yóò ṣiṣẹ́ ìwádìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, wọ́n ti rí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Leon yìí ni wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti kọ̀wé ẹ̀bẹ̀ lọ sí ọ̀dọ̀ àjọ FIFA. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àjọ FIFA ti sọ di mọ̀ wípé àwọn ti yọ ikọ̀ agbábọ́ọ̀lù Lyon yìí, àwọn ti yọ wọ́n kúrò níbi ìdíje tó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ FIFA, ní pé wọn ò ní láǹfààní láti kópa níbi ìdíje kankan mọ́, gẹ́gẹ́ bí àjọ FIFA ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde tí wọ́n fi síta ní àná òde yìí. Ẹ wò ó, ẹ ti gbọ́ bó ṣe ń lọ lápá yẹn wípé ikọ̀ agbábọ́ọ̀lù yẹn láti orílẹ̀-èdè Mexico, wọn ò ní láǹfààní láti ṣe kíni, láti kópa mọ́ níbi ìdíje FIFA èyí tí yóò máa wáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹnìkan ló mà ti ń sọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Rafinha. Òun ni ó ti sọ di mímọ̀ lásìkò yìí pé ẹ wò ó, ẹ má jẹ́ kí n tàn yín, ó kù díẹ̀ kí n kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí ò bá ṣe wípé mo ní ọ̀rọ̀ àsọpọ̀ ọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó bá mi lára mu pẹ̀lú Hansi Flick, èmi ò bá ti yí ìpinnu mi padà láti má dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni tí ó sọ eléyìí lọ́jọ́ Ẹtì Friday àná, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ lótìtọ́ àti lódodo, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n ṣẹ́wọ́ sí mi wípé kí n máa bọ̀, ṣùgbọ́n nígbà tí Hansi Flick dé, ó bá mi sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó sì ṣe bẹ́ẹ̀ tó bá mi lára mu, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní bí nǹkan ṣe ń lọ báyìí, mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe kíni tí mo fẹ́ sọ mọ́ ju kí n fi ara jìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà. Ó ní ẹ wò ó, sáà tó kọjá yẹn lábẹ́ ìṣàkóso Xavi, ó fẹ́ le koko bí ojú ẹja, ṣùgbọ́n nígbà tí Hansi Flick dé, ó pè mí, ó ní kí n wá, ó bá mi sọ̀rọ̀ àwọn nǹkan kan èyí tí èmi náà sì gbà pẹ̀lú rẹ̀ wípé tí n bá lè dúró yóò ṣe àǹfààní púpọ̀ fún mi. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, Rafinha, ẹni ọdún 28, òun ni ó ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo kìíní mo fi tó yàwó mi létí, a sì jọ gba ìtọ́ ara wa dámì ló di wípé mo dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí mo wá ń dábìí ẹ̀dùn rọ̀bí òwe lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ti àwọn ti Barcelona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń sọ di mímọ̀. Ẹ̀yin ọmọ Arsenal, nǹkan mà tuntun ṣe yín báyìí. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yín, ìyẹn Riccardo Calafiori, òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Italy, ó ti fi wọ́n sílẹ̀ lásìkò yìí látàrí ìfarapa èyí tí ó ní níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany lọ́jọ́bọ̀ Thursday. Wọ́n ní ìfarapa yìí ní àwọn ìgbìmọ̀ ètò ìlera nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy ni wọ́n ṣe àwárí rẹ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, agbábọ́ọ̀lù yìí á nílò láti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal fún ìtọ́jú sí iwájú, gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ ti fún tẹ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù nípa ti ìròyìn wọn, ìyẹn Fabrizio Romano, òun ló sọ ọ́ di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X ní àná wípé ẹ wò ó, Calafiori ó ti ní ìfarapa báyìí o, ó sì ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy. Eléyìí ló wá jẹ́ ohun tí ń kọ ikọ̀ agbábọ́ọ̀lù.
Arsenal ló ń kọ wọ́n lóminú pé ah, báwo la ti fẹ́ ṣe eléyìí sí o, nígbà tí Calafiori, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wa, ló ti ní ìfarapa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Ẹ̀yọ́ ọmọ Arsenal, kí lẹ fẹ́ ṣe sí eléyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òye? Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Àròkọ̀dáre. Tolú Àròkọ̀dáre ló máa ń sunkún wípé àṣé mi náà rèé, ẹkún ayọ̀ ni wípé òun ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ní ọjọ́ Ẹtì Friday. Tolú Àròkọ̀dáre ni wọ́n gbé wọlé ní abala ẹlẹ́ẹ̀kejì nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ní Kigali. Ló fi wá di wípé agbábọ́ọ̀lù yìí ń wòye wípé ah, ṣé mi náà rèé, ṣé mi náà máa ṣe bẹ́ẹ̀, máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ló ti gbá góòlù 19 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí ń ṣojú fún, kó tó di wípé òun náà di ẹni tí wọ́n fi ìwé pè wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kílẹ̀ ti rí eléyìí sí? Oríire náà ni ó jẹ́. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wáyé ní àná òde yìí káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Ẹ jẹ́ kí n sáré mẹ́nu bà gbogbo wọn fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Cyprus wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù San Marino pẹ̀lú àmì ayò 2-0. Malta wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Finland pẹ̀lú àmì ayò 1-0. England wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Albania pẹ̀lú àmì ayò 2-0. Latvia wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Andorra pẹ̀lú àmì ayò 1-0. Romania wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bosnia. Poland wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Lithuania pẹ̀lú àmì ayò 1-0 ni wọ́n fi nà wọ́n. Ó dá o, ẹ jẹ́ kí n wá sí ilẹ̀ adúláwọ̀. Ó ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ náà o, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti jáwé olúborí. Equatorial Guinea wọ́n na Sao Tome and Principe pẹ̀lú àmì ayò 2-0. Botswana wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Algeria pẹ̀lú àmì ayò 3-1. South Africa wọ́n na Lesotho pẹ̀lú àmì ayò 2-0. Rwanda gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 2-0. DR Congo wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù South Sudan pẹ̀lú àmì ayò 1-0. Burkina Faso wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 4-1. Ikọ̀ agbábọ́ọ̀lù Ghana wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chad pẹ̀lú àmì ayò 5-0. Ivory Coast wọ́n na Burundi pẹ̀lú àmì ayò 1-0. Ethiopia, Egypt náà wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 2-0 ni wọ́n fi nà wọ́n. Bákan náà ikọ̀ agbábọ́ọ̀lù ti Equatorial Guinea ní ilẹ̀ adúláwọ̀ àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí. Morocco wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Niger pẹ̀lú àmì ayò 2-1. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ fún ti àárọ̀ òní. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ìròyìn wà lẹ́ o, ó pọ̀ lọ́pọ̀ lọ́pọ̀ yanturu ní láàárọ̀ òní. Kí ló ń fàjà láàrin Olú Ìwó ti Ìwó àti Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì? Kí ló ń fàjà gangan? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àwọn ará Ìlòbù, kí ló ń ṣẹlẹ̀ lápọ̀ ọ̀dọ̀ tiyín? Ẹ wò ó, gómìnà Adeleke ti fi ìwé pé àwọn ọba lọ́ba lápá abìyẹn o, ń pé ohun tó ń fàjà láti ìsinyìí lọ mo fẹ́ mọ̀ ọ́n, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ̀ láti dáwọ́ ogun dúró. Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà ìròyìn tí wọ́n sọ wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti ń kọ́ àwọn ọlọ́pàá ní bí wọ́n ṣe lè mójútó ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire ní ilẹ̀ Yorùbá, báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Dídá ẹran jẹ ní ìta gbangba tí gómìnà kan dá sí, kí ló dé tó ṣe dá sí? Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn kí n lọ kóná mọ́ ohun tí à ń tà, tí ń bá wá dé kí wá bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kùn òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí. Ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, Tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun, a ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wá sí òde ní àárọ̀ òní. Òkèlè àkọ́kùn mi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima èyí tí ó sọ láti fi dá orílẹ̀-èdè US lójú wípé ẹ wò ó, a máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ara wa nípa ti àwọn nǹkan tá a máa ṣe nípa ti ìwé ìrìnnà, ìyẹn visa, àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe lè máa bu omi rin ìbáṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè US. Eléyìí ni ó wáyé nígbà tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tó sọ èròǹgbà tí ìjọba gómìnà, ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n sọ nípa ti ìdásílẹ̀ àwọn àkànṣe iṣẹ́ kan fún àkọsílẹ̀ nǹkan tí wọ́n pè ní data center infrastructure ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ó jẹ́ ọ̀nà kan tí wọ́n fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba orílẹ̀-èdè US nípa ti ìbáṣepọ̀ láti bu omi rin ètò ọ̀gbìn àti àwọn nǹkan kan fún àwọn àgbẹ̀ láti jẹ́ kí ètò ààbò tó dájú wà fún oúnjẹ àti fún àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùrànlọ́wọ́ sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Stanley Nwakocha. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò táwọn aráàbí yìí ṣe àbẹ̀wò sí Kashim Shettima ni wọ́n yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé lótìtọ́ àti lódodo àwọn tí ń fa ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò sì ní dẹsẹ̀ dúró láti máa fojú wọn mọ́ra ní sí orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima wá sọ di mímọ̀ pé àlàkalẹ̀ àwọn ètò àkànṣe lọ́lọ́kan-ò-jọ̀kan wọ́n wà nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o láti bu omi rin ètò ọrọ̀ ajé ìgbàlódé, ìyẹn digital economy, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà ní àná òde yìí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Kashim Shettima ó wá fi dá àwọn ará bí yìí lójú wípé ẹ wo, a máa ní àjọṣepọ̀ tó dán mọ́rán nípa ti ìwé ìrìnnà àti bí àwa náà ṣe lè máa jẹ́ kí ìbáṣepọ̀ wa kó ṣe bẹ́ẹ̀ kó dúró de dáadáa. Ẹ wò ó, wọ́n pàtẹ́wọ́ o, ìyẹn Kashim Shettima fún àwọn ará bí yìí látàrí bí wọ́n ṣe fẹ́ ṣe ohun tó yà lára ọ̀tọ̀ nípa ti ètò ọ̀gbìn àti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ mójútó ń bẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé ọwọ́ bà wọ́n o. Àwọn wo ni ọwọ́ bà? Ẹ ó láǹfààní láti gbọ́ wọn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì àti ìdàgbàsókè rẹ̀, Délé Aláké, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ogun ni àwọn ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn èèyàn tí ń wa epo sa ohun àlùmọ́nì orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Ní nǹkan bí ọdún kan sẹ́yìn báyìí ni àwọn ti rí Ọwọ́ tó àwọn afurasí wọ̀nyí tí wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí tí iye wọn tó 327 ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn sì ti ṣe ìràpadà àwọn ibùdó ohun àlùmọ́ọ́nì yìí tí iye wọn jẹ́ 98, ìyẹn 98, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àṣeyọrí yìí ó wáyé látàrí bí ìjọba òde yìí ṣe ní lọ́kàn láti finá mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa gbẹ̀yìn bẹ́bọjẹ́ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa wa èkùsà ohun àlùmọ́ọ́nì wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Délé Aláké, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ọdún kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọjọ́ Ẹtì Friday. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a ti ṣe àṣeyọrí o, àṣeyọrí tó lọ́rìn la sì ṣe nípa ti bí a ṣe ṣe ìràpadà àwọn ibùdó ohun àlùmọ́ọ́nì wa tí àwọn ènìyàn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ máa wà lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí wàá jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan tí àwọn náà ń rí sí ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì, ìyẹn Marshal, ni ó ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, alákòóso, ohun tẹ́ sọ yìí gangan bẹ́ẹ̀ náà ló ṣe rí o. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n fẹ́ máa dàbàrú àwọn nǹkan kan fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ètò okòwò àti ìdúkòkò ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìyí wá sọ dímọ̀ wípé àtìgbà tí ìgbésẹ̀ náà ti bẹ̀rẹ̀ lónípẹrẹwo ni àwọn ti ń rí ọwọ́ tó àwọn ará bíyè lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọn ní eléyìí ló ti bu omi rin ìbáṣepọ̀ tó lọ́rìn pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ìjọba àpapọ̀ wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n ní àwọn ṣe àṣeyọrí o látàrí bí àwọn ṣe fi ọwọ́ òfin gbé gbogbo àwọn ènìyàn tí wọ́n ń wa èkùsà tí orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ ní ìpínlẹ̀ Rivers. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí wọ́n ṣẹ̀ gbé sí ipò adarí ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Vice Admiral Ibok Ibas, òun ni ó ti fi ọjọ́ Ẹtì Friday àná ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Rivers. Níbi ọ̀kan ìpàdé yìí tí ó ṣe pẹ̀lú àwọn olórí ìjọba ìbílẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ olórí fún àwọn ìgbìmọ̀ òṣìṣẹ́ ní ìjọba ìbílẹ̀, ìyẹn NULGE, ní ti ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ ni gómìnà yìí, níbẹ̀ ni ẹni tí ń ṣe adarí tuntun yìí, Ibas, ni ó ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, mo pa láṣẹ wípé gbogbo owó tí wọ́n jẹ ní òṣìṣẹ́ yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní san ní kíákíá báyìí báyìí. Ẹni yìí òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tí ẹ̀ ń là kọjá, gbogbo làásìgbò tí ẹ̀yin òṣìṣẹ́ tẹ̀ ń lọ kọjá ní ìpínlẹ̀ Rivers, gbogbo ẹ̀ pátápátá ni ó ti dé sí etí ìgbọ́ mi. Wọ́n ní wọ́n jẹ yín lówó oṣù 2 ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí yóò máa wá sí òpin lónìí, torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn owó tí wọ́n jẹ yín ni mo ti ní kí wọ́n lọ san fún yín lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí ń ṣe Ibas yìí òun ló fi ọ̀rọ̀ náà léde lásìkò tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Rivers. Ó ní ẹ wò ó, mo fẹ́ jẹ́ kí òpin kó dé bá àwọn nǹkan bí ìnira owó tí ń dé bá yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun fi dá wọn lójú pé gbogbo owó tó tọ́ sí wọn ni wọn yóò yọ̀ǹda fún wọn láìpẹ́ láì jìnnà. Ó wá sọ di mímọ̀ fún àwọn adarí náà wípé ẹ wò ó, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú mi, torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni mo wá ṣe gẹ́gẹ́ bí adarí tuntun ní ìpínlẹ̀ Rivers. Ibas yìí ó wá ṣe ìlérí pé òun yóò tẹ̀síwájú àti máa bomirin àṣà jíjẹ́ olótìtọ́ àti àwọn nǹkan kan Kódà kó pagi ìkìlọ̀ lákòótán wípé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sí ìnákúnà owó ìjọba ní ìpele ìjọba ìbílẹ̀, wọn yóò fi imú rẹ̀ kàtà òfin. Nínú ìwé ìròyìn The Nation ni ẹni tí ń ṣe adarí tuntun ní ìpínlẹ̀ Rivers ló ti ń sọ àwọn ọ̀rọ̀ yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ eléyìí ti ń wáyé. Níbo ló ti ń wáyé o? Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ dídá ẹran jẹ ní ìta gbangba. Gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti ń sọ eléyìí. Tá bá sọ̀rọ̀ nípa gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Alia, òun ni ó ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa fi òpin sí ọ̀rọ̀ dídá ẹran jẹ ní ìta gbangba. Alia òun ló pe ọ̀rọ̀ yìí jáde lọ́jọ́ Ẹtì Friday ní ìlú Makurdi, níbi tí ó ti kéde rẹ̀ wípé ẹ wò ó, ẹ̀ka iléeṣẹ́ ti ìpínlẹ̀ Benue tí yóò máa rí sí ọ̀rọ̀ ohun ọ̀sìn ti ọdún 2025 ni a ó máa gbìnàyà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wá wò ó, gbogbo àwọn ibùdó fún àwọn ẹranko wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan ló ní bí wọ́n ṣe máa ń ṣe wọ́n ní ọ̀nà tó tọ́ káàkiri orílẹ̀-èdè àgbáńláyé. Gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Ajia Aliya, òun ló sọ eléyìí di mímọ̀. Gómìnà náà wá rọ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ohun ọ̀sìn àti ìdàgbàsókè lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin gangan ló yẹ kẹ́ léwájú àwọn nǹkan wọ̀nyí láti rí i pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fi òpin sí dídá ẹran jẹ ní ìta gbangba, tí wọ́n sì bu omi rin àwọn nǹkan bí wọ́n ṣe lè máa tọ́jú àwọn ohun ọ̀sìn ní ọ̀nà tó yẹ láì ṣe ìpalára fún àwọn ará ìlú àbí àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní eléyìí tí òun sọ yìí yóò ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà tàbá lè ṣe é bí àwọn ará òun náà ṣe ń ṣe é, nítorí àwọn Fúlàní àti àwọn èèyàn tí wọ́n fi màálù ṣe ìpalára fún. Ó ké gbàjarè o, ó sọ tirẹ̀. Gómìnà ìpínlẹ̀ Benue òun ni ó sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀dọ̀ ẹni tí mò ń lọ òun náà ní Natasha. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti dá iléeṣẹ́ àjọ elétò ààbò ni wọ́n ti dá wọn lọ́wọ́ kọ́ o wípé ẹ wò ó, ìgbésẹ̀ àtúnpè padà èyí tí ẹ fẹ́ gbé nípa ti aṣòfin obìnrin tí wọ́n ní kó lọ rọ́kúnlé, ìyẹn Natasha Akpoti Uduaghan, ẹ má gbé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dá wọn lọ́wọ́ kọ́ wípé gbogbo eléyìí kò yẹ kó máa wáyé lásìkò yìí. Wọ́n ní àwọn èèyàn kan bí aṣòfin ni wọ́n ti pè fún ìpè yìí láti ọjọ́ mélòó kan sẹ́yìn nípa ti bí wọ́n ṣe dá arábìnrin yìí dúró fún oṣù 6. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń gbọ́ lásìkò yìí wípé àwọn èèyàn kan ni wọ́n ń gbé ìgbésẹ̀ wípé wọ́n fẹ́ dá arábìnrin náà padà nípasẹ̀ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Lọ́kọ́jà lọ́jọ́bọ̀ Thursday ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sí ohun tí yóò dàbí wípé wọ́n fẹ́ pè é padà o, àbí wọ́n fẹ́ ní pé kó ṣe àwọn nǹkan kan láti padà láìpẹ́ ọjọ́ tí wọ́n fún. Gẹ́gẹ́ bí ilé ẹjọ́ náà ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn yóò fi ojú sí lára láti rí pé gbogbo ẹ̀ lọ ní ìrọ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé Natasha yìí ni wọ́n ti ní kó lọ rọ́kúnlé fún oṣù 6, tí wọ́n sì gba gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ìjọba lọ́wọ́ rẹ̀ látàrí pé ó fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio wípé ó ń fi ìlọ̀kulọ̀ lọ̀ wọ́n nípa ti ìbálòpọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ. Ẹ wò ó, wọ́n ní kí àjọ INEC má tẹ́rí sí o nípa ti ìgbésẹ̀ kan èyí tí wọ́n fẹ́ gbé nípa ti Natasha. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Ìṣẹ̀lẹ̀ náà kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ni mo ṣe ní kí n mú wá sí etí ìgbọ́yín, torí pé ìdárò àsìkò yìí ní Ìpínlẹ̀ Èkó ọbẹ̀ ló ti ń ṣẹlẹ̀ lásìkò yìí látàrí bí alága ìjọba ìbílẹ̀ Àyùbọ̀ Ìpájà bí ó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe jáde kúrò láyé. Arábìnrin ìyáàfin Bọ́látitó Ṣóbọ̀wálé wọn ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ìwé ìròyìn Punch ni ó mú síta ní àárọ̀ yìí wípé arábìnrin yìí, ìyá yìí ló fi gagbága pẹ̀lú àìsàn kan fún ọjọ́ pípẹ́ kó tó di wípé ẹlẹ́ran tu lórí ìṣó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná wípé àwọn èèyàn rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí yóò sì dàbí kàyéfì fún wọn wípé irú eléyìí ó jẹ́ èyí tí ó bà wọ́n lójijì. Wọ́n ṣe àpèjúwe ẹni yìí gẹ́gẹ́ bí ẹni tí ó níwà rere àti àwọn nǹkan tó ní ìtumọ̀ tó fi máa ń ṣe ìdàgbàsókè fún ìṣèjọba tí ó dára. Ó tún ní àfojúsùn gidi fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ní gbogbo àwọn èèyàn alẹ́nulọ́rọ̀, àwọn èèyàn ńláńlá ni wọ́n ti ń bá àwọn aráabí yìí ṣe kí ni kẹ́dùn wípé wọ́n pàdánù ẹni tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ Ìpájà Ayọ̀bọ̀ ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, kò tí ì pẹ́ tí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún ìyáàfin Ṣóbọ̀wálé kó tó di wípé ó wọ ilé tí àìsàn yìí tó fi wá di pé ó jáde kúrò láyé lásìkò yìí. Wọ́n ní ẹni yìí ó jẹ́ ìyá, ó jẹ́ ẹni àwòkọ́ṣe rere, ó jẹ́ òpómúléró fún ìṣọ̀kan àti àwọn nǹkan tó ní fún ẹsẹ̀ kòkó. Ẹ wò ó, wọ́n ṣe àpèjúwe ìyá yìí ó lọ́nà tí ó yà lára ọ̀tọ̀ tó sì ní ìtumọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ń kẹ́dùn ọ̀kan lára àwọn alága ìjọba ìbílẹ̀ tó jáde kúrò láyé ní àná òde yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ànírú rẹ̀ mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjìrè gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sókè náà kí n gbàbẹ̀ lọ sí ojú ọjà. Tí n bá wá dé, màá sọ ibi tí ọ̀rọ̀ dé dúró nípa ti ètò ààbò ní ilẹ̀ Yorùbá, ohun tó tún fàjà ní ìlú Ìlú, màá yànnàná ẹ̀ fún yín ní àárọ̀ òní. Naira Marley ó lọ sí ilé ẹjọ́ o lórí ọ̀rọ̀ Mohbad. Kí ni wọ́n bá dé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjà Olúwo ti ìlú Ìwó àti Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, níbo ló dé dúró? Kí ló ń fàjà gangan? Ẹ jẹ́ n lọ sókè náà, bí n bá dé, màá yànnàná ẹ̀ fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pátápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
Ẹ káàbọ̀ Padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa tẹ̀síwájú fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn ọlọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Yorùbá bọ̀ wọ́n níbi tabaroko tì sí ibẹ̀ láti ń tẹ̀síwájú. Ẹ má gbàgbé o wípé ọ̀rọ̀ ò tí tán o lórí tàkásù olórin tàkásùfè Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ó tún ṣe bẹ́ẹ̀, ó tún gba ọ̀nà bòmíràn yọ ní àná o nígbà tí gbajúgbajà olórin ìyẹn Naira Marley tí yóò ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ tó yọjú sí ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòròdú ní àná láti sọ ohun tí ó mọ̀ nípa ti ikú olóògbé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Naira Marley, ẹni tí ó darapọ̀ mọ́ àwọn ènìyàn tí wọ́n ti ń wá sí ilé ẹjọ́ láti wá sọ ohun tí wọ́n mọ̀ nípa ti ikú Mohbad, gẹ́gẹ́ bí ó ti ṣe wá yọjú ní àná sí iwájú adájọ́ magistrate Adédayọ̀ Ṣótóbi. Níbẹ̀ ni ó ti wá ń sọ ọ́ di mímọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹ wò ó, ẹni tí ń ṣe Ìlérí Olúwa Alọ́ba kó tó ṣe bẹ́ẹ̀ kí ó tó kúrò lọ́dọ̀ àwọn, ó láǹfààní láti ṣe àgbékalẹ̀ àwo orin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di wípé ó jáde kúrò láyé. Ó wá sọ di mímọ̀ wípé àwo orin mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ni ó jẹ́ èyí tí òun fúnra lára rẹ̀ tí ó jẹ́ òun ló ní, òun àti mánéjà rẹ̀ ni wọ́n jọ kó pọ̀. Naira Marley tó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi ò dúnkokò, èmi ò hùwà tí ò tọ́ sí olóògbé Mohbad o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe nàka rẹ̀ sí òun ní pé òun àti àwọn akẹgbẹ́ òun ni àwọn dúnkokò ikú mọ́ Ìlérí Olúwa Alọ́ba Mohbad, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá bí léèrè nínú fọ́nrán kan èyí tí Mohbad, gẹ́gẹ́ bí wọ́n ṣe bí Naira Marley léèrè pẹ̀lú fọ́nrán kan tí Mohbad fi léde kó tó jáde kúrò láyé wípé ẹ wò ó, gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ Marlians tó fi mọ́ Naira Marley ní kí wọ́n dì mú o tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí òun, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí ọ̀rọ̀ yẹn nínú fọ́nrán kan tó jẹ́ ẹ̀rí fún wọn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Naira Marley ṣe wá sọ di mọ̀ pé ẹ wò ó, àwọn ò ní ọ̀rọ̀ aáwọ̀ àbí nǹkan kan pẹ̀lú olóògbé ìyẹn Mohbad. Kódà ó sọ di mímọ̀ pé èmi ò lọ́wọ́ sí ikú Mohbad rárá o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ní àwọn sì ríra ní ọjọ́ kan kó tó di wípé ó jáde kúrò ní ayé lọ́jọ́ tí à ń wí yìí. Ó ní ìgbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí gan yóò fi ṣẹlẹ̀, òun kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò náà. Wọ́n ní ẹnì kejì tí ó jẹ́ agbẹjọ́rò ní ilé ẹjọ́ lánàá fún Ìlérí Olúwa Alọ́ba ìyẹn Mohbad, Olúwasanmi Fáládé, ó gbiná wojú Naira Marley wípé ó sọ ọ́ di mímọ̀ wípé kò sí ìjà láàrin òun àti Mohbad, ṣùgbọ́n adájọ́ náà fi ìdí rẹ̀ múlẹ̀ fún ilé ẹjọ́ kòrónà ní pé báwo ló ṣe máa sọ pé kò sí ìjà láàrin ẹ̀yin méjèèjì nígbà tí Mohbad sọ di mímọ̀ pé ìjà wà ńlẹ̀ nípa ti àwọn owó àti àwọn nǹkan mìíràn. Ẹ wò ó, wọ́n fà á ní ilé ẹjọ́ lánàá o, ó tó ra wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ kòrónà. Ilé ẹjọ́ kòrónà wá sọ di mímọ̀ pé ní báyìí àsún ẹjọ́ náà sí ọjọ́ 11 oṣù karùn-ún ọdún tá a wà yìí, níbẹ̀ láti máa fi ìwé pe Sam Larry wípé ìwọ náà ó yá máa bọ̀ o, Naira Marley ti sọ tirẹ̀ báyìí, ìwọ náà wá sọ tiẹ̀ òun tẹ̀ mọ̀ lórí ikú Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ibi tọ́rọ̀ dé dúró nìyẹn o lórí ọ̀rọ̀ Mohbad gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Daily Post gan, wọ́n gbé ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ilẹ̀ káàárọ̀ òjíire. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire lórí ọ̀rọ̀ ètò ààbò tó fẹ́ máa fi ẹ̀gbẹ́ wọn gànà ní ilẹ̀ káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láti gbógun ti ìṣòro ètò ààbò ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ méjì èyí tí wọ́n fi.
Fẹ́ fi ṣe ìrónílágbára fún àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ ìdúkokò ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n sọ di mímọ̀ wípé àwọn ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí ni wọ́n fẹ́ fi kọ́ àwọn ọlọ́pàá nípa bí wọ́n ṣe lè ṣe iṣẹ́ wọn dójú iṣẹ́ láti máa gbógun ti àwọn agbésùmọ̀mí Fúlàní àti àwọn èèyàn tí wọ́n lè máa dàbí ìdúkokò fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní eléyìí ó wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ní ṣe pẹ̀lú ìjínigbé, ìpakúpa àwọn àgbẹ̀, pàápàá jùlọ ní àwọn agbègbè kan ní ìlú Àkúrẹ́. Nínú àtẹ̀jáde tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì, tí ó fi léde níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ohun tá a kọ́ àwọn ọlọ́pàá yìí òun ni bí a ti ń lo èròjà ogun, ìmọ̀ ẹ̀rọ àti àwọn nǹkan mìíràn tí yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn láti gbógun ti àwọn aráabí yìí nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ adúláwọ̀. Ọdúnlámì wá ṣe àlàyé sí iwájú wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe pàtàkì láti rí i pé ètò ààbò ó múnádóko ní ilẹ̀ Yorùbá. Ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Àfọlábí Ọlátòkun Olútòkúnbọ̀, ó wá rọ àwọn ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ ààbò yìí wípé ẹ wò ó, gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́ yín lónìí, ẹ má fi jẹun o, ẹ mú lò níbi tí ẹ ti máa ń ṣiṣẹ́ yín. Gẹ́gẹ́ bí alábòójútó yìí ti ṣe sọ di mímọ̀, ó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n fìwé pè láti wá kọ́ àwọn ará bí yìí tí ń ṣe ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá nípa ti bí wọ́n ṣe lè gbógun ti àwọn agbésùmọ̀mí lórí ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Inú ìwé ìròyìn The Nation òun ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ yìí ó mà ti ń fẹjú kẹ́kẹ́, ó ti ń kọ àwọn èèyàn gan lóminú látàrí bí ìjà ṣe ń wáyé ní gbogbo ìgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó mà tuntun ṣe bẹ́ẹ̀, ó ti kàn án nípa o ìséde oníwákàtí 12 ní ìlú Ìfọ̀n àti Ìlóbù. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìwà ìdàlúrú àti ìjà ó tútù ṣe bẹ́ẹ̀, ó tútù ń wáyé o ní àwọn ìlú méjèèjì yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòjútó fún ìròyìn sí gómìnà Kọ́lápọ̀ Álímì lọ́jọ́ Ẹtì Friday ni ó ti sọ di mọ̀ pé ẹ wò ó, gómìnà tuntun kéde ìséde mìíràn o ní àwọn ìlú méjèèjì wọ̀nyí látàrí pé wọ́n tuntun bẹ̀rẹ̀ ìjà wọn o. Kódà ilé onílé ni wọ́n ń dáná sun, àwọn èèyàn ń sá àsálà fún ẹ̀mí wọn lásìkò yìí. Álímì sọ di mímọ̀ pé gómìnà Adeleke ó tutù pa láṣẹ o wípé òun fẹ́ ṣe ìpàdé ní kíákíá pẹ̀lú gbogbo àwọn ènìyàn bíi Olúfọ̀n tìlú Ìfọ̀n, Ọba Peter Akínyòòyè àti Ọba Ashiru Ọláníyan Olúbù ti ìlú Ìlúbù. Gẹ́gẹ́ bí àwọn méjèèjì yìí ti ṣe nípa tí ó pọ̀ láti kó lórí ọ̀rọ̀ yìí. Kódà wọ́n ní àwọn alẹ́nulọ́rọ̀ ni wọ́n ti sọ pé kí wọ́n jọjú síbi ìpàdé náà èyí tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta òní. Ìgbésẹ̀ àní a fẹ́ mọ ohun tó ń fà á, ohun tí ń fa ìjà lójoojúmọ́ ní gbogbo ìgbà láàrin ìlú méjèèjì yìí tó wá fìdí wípé wọ́n para wọn, wọ́n ṣekú pa ara wọn. Eléyìí kò lè máa ṣẹlẹ̀ lábẹ́ ìṣàkóso tèmi. Gómìnà Adeleke àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, gómìnà tí wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá, ológun àti àmì, gbogbo yín pátápátá, ó yẹ ẹ tún ṣe bẹ́ẹ̀, ẹ tún tara ṣàṣà, ẹ máa lọ sí àwọn ìlú méjèèjì yìí, ẹ lọ rí i pé ètò ààbò ó ṣe bẹ́ẹ̀, ó múnádóko, àlàáfíà ó jọba ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, gómìnà Adeleke ó wá rọ àwọn ọmọ onílùú méjèèjì àti àwọn olórí ìlú wọn wípé mò ń sọ tèmi o, ìlànà àlàáfíà òun ní kẹtọ́ o láti máa fi àyè gba ara yín. Ó wá pa gìgìlọ̀ fún gbogbo wọn pátápátá wípé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sí ìwà ìdàlúrú yìí àbí làásìgbò tó ń ṣẹlẹ̀ yìí tó ń sọ wípé kò ní dópin, òun àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò fi imú kàtà òfin. Ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n tuntun kéde ìséde o ní ìlú Ifọ̀n àti ìlú Òbó lórí ìjà tí ń wáyé lójoojúmọ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé níbi tí ọ̀rọ̀ dé dò yìí, àwọn nǹkan ló tuntun ṣẹlẹ̀ lásìkò yìí o, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé arákùnrin kan rèé o. Kí ló ṣẹlẹ̀ sí arákùnrin yìí? Ọkọ̀ oníbàárà rẹ̀ ni ó máa jí gbé tí ọwọ́ pálábá rẹ̀ fi ṣẹ́gi. Kò wá jí ọkọ̀ náà gbé o, ó tún ní àrà tó fi ọkọ̀ náà dá. Arákùnrin ẹni ọdún 24, mẹkáníìkì Adéwùnmí Níyì Táíwò òun lórúkọ rẹ̀ o. Ó mà ti bára rẹ̀ nínú wàhálà tó lágbára lásìkò yìí látàrí bó ṣe jí ọkọ̀ ẹni tí ń ṣe oníbàárà rẹ̀ Lexus GX 450 SUV tí iye rẹ̀ tó 450 million. Ó jí ní iléeṣẹ́ ọ̀gá rẹ̀ níbi tí wọ́n gbé ọkọ̀ náà wá sí. Níbi tó ti jí báyìí, ó bá wà lọ. Ìgbà tí yóò máa wà lọ, ó tún lọ fi ọkọ̀ náà sọ orí òpó iná. Eléyìí ni wọ́n ti fi sọ di mọ̀ pé ẹ wò ó, bó ṣe bà ọkọ̀ náà jẹ́, bó ṣe bàjẹ́, ohun tó bàjẹ́ lára ọkọ̀ náà ló lọ bí 15 million. Wọ́n ní Táíwò yìí òun ni ó ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ tí ń tún ọkọ̀ ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn wípé agbègbè Lẹ́kì ní iléeṣẹ́ náà wà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ti gbé arákùnrin yìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ májísírèètì ní ìpínlẹ̀ Èkó látàrí ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní lásìkò tó jí ọkọ̀ yìí gbé fún ọjọ́ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n pè tí kò gbé níwájú wípé iléeṣẹ́ ọlọ́pàá ń dá sí ọ̀rọ̀ náà. Wọ́n níbi tí wọ́n ti ń wá arákùnrin náà káàkiri ni wọ́n ṣe àwárí rẹ̀ níbi tí ó forí pamọ́ sí ní ìpínlẹ̀ Èkó. Nígbà tọ́wọ́ rẹ̀ yóò ọwọ́ òfin yóò bá wọn rí pé lótìtọ́ àti lódodo ó jí ọkọ̀ náà gbé ní. Ibo lọkọ̀ náà wà? Ó bá ní wípé ibi báyìí ni ọkọ̀ yìí wà o. Nígbà tí wọn yóò débi ọkọ̀, wọ́n rí pé ó ti fi ayé ọkọ̀ yìí, ó ti fi tàfàlà, ó ti lọ fi orí ọkọ̀ yìí, ó ti lọ fi sọ òpó náà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ ní àná. Nígbà tí wọ́n yóò dé ilé ẹjọ́, wọ́n bi léèrè pé ṣó jẹ̀bi ẹ̀sùn yìí àbí ò jẹ̀bi. Ó lóun ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Wọ́n ṣe àṣebẹ́ẹ̀, wọ́n gbọ́ nídúró rẹ̀ pẹ̀lú 3 million pẹ̀lú ṣọtí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní irúfẹ́ owó náà ní ọwọ́. Wọ́n tún wá sọ ọ́ di mímọ̀ wípé ẹjọ́ yìí kò tí ì tán síbẹ̀ o, ó di ọjọ́ 28 oṣù tí a wà yìí kó tó lè sọ ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ọba wa ní ilẹ̀ káàárọ̀ òjíire níbi tí wọ́n tuntun ń wọ̀ yájà. Eléyìí lágbára púpọ̀ o. Ẹ mọ̀ pé tí erin méjì bá ń jà, koríko bẹ̀ ní a máa fi orí kó ìjà náà. Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì ni wọ́n mà ti ń fi orí gbárí báyìí lórí ọ̀rọ̀ kan èyí tó ní ṣe pẹ̀lú afẹ́yẹ̀yàn kan nípò, ayọ̀ èèyàn kan nípò. Èmi mo gbé ẹ débẹ̀, ìwọ kọ́ ló gbé mi dé ipò yìí. Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Olúwo. Olúwo ni ó ti fi àtẹ̀jáde kan ránṣẹ́ ní ọjọ́ Ẹtì Friday àná níbi tí wọ́n ti fi ẹ̀sùn kan Ọba Ògúnwùsì wípé ó ń wá ìṣubú òun lẹ́yìn tí òun kópa ribiribi láti rí i pé ó dé ipò Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Olúwo sọ di mímọ̀ sí iwájú wípé tí kò bá sí òun, tí kò bá sí ti òun àti ipa tí òun kó ní Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ìbá má dé ipò Ọ̀ọ̀ni lásìkò yìí. Ó ní ẹ̀gbọ́n rẹ̀ Túnjí Adéyẹyè òun ni ó jẹ́ ọ̀rẹ́ tí òun àti àwọn èèyàn kan ni wọ́n wá bá òun ní ìlú Ìbàdàn tí wọ́n sì ṣe àlàyé fún òun. Olúwo wá ṣàlàyé lóríṣiríṣi wípé ọ̀pọ̀ ìpàdé ni àwọn ṣe pẹ̀lú àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa ipò Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ kó tó di wípé òun bá wọn dá sí délẹ̀ dáadáa tó fi di wípé wọ́n gbé ipò náà fún ọba Ògúnwùsì. Ó wá ní sí ìyàlẹ́nu òun, ẹni tí òun ṣe ìrànlọ́wọ́ fún láti dé ipò Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ ló ti wá ń gbèrò àti rí wípé òun ṣubú àbí wọ́n gba ipò Olúwo ní ọwọ́ òun. Gẹ́gẹ́ bí Olúwo ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan ni ó ń wáyé ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, èyí tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó jẹ́ ìyàlẹ́nu fún òun, òun ni wípé ohun tí òun sọ ni wípé òun ṣe ti òun, kí àwọn tó kù kí wọ́n máa ṣe tirẹ̀ gẹ́gẹ́ bí ó ti ń lọ lásìkò yìí. Ẹ wò ó, Olú Ìwó sọ̀rọ̀ ilẹ̀kùn o wípé ẹ wò ó, kò sí ẹnikẹ́ni sẹ́ tó lè yọ òun kúrò ní ipò tí Olúwo ti ìlú Ìwó. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n yóò bọ́ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, nígbà táwọn náà yóò jáde láti ọwọ́ ẹni tí ń ṣe adarí ìgbóhùnsí afẹ́fẹ́ fún Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọ̀túnba Moses Ọláfárè, àwọn ni wọ́n wá sọ dímọ̀ pé ẹ wo gbogbo ẹ̀sùn èyí tí Olúwo ti Ìwó fi ń kan Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, irọ́ ni o, irọ́, kò sí òtítọ́ kankan bẹ́ẹ̀. Ó ní ọba Adéyẹyè òun ni ọba tí a yàn láti òde ọ̀run, bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn kan ò fẹ́ jẹ́ kó dé ipò náà. Ó wá sọ di mímọ̀ pé ohun tó pa Olúwo àti ọba Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ papọ̀ òun ní ìgbà tí Ọ̀ọ̀ni sọ di mímọ̀ fún Olú Ìwó wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí a máa bu ẹnu àtẹ́ lu àwọn ọba nípasẹ̀ ẹ̀sìn tí wọ́n yàn láàyò, ẹ jẹ́ kó ní kálukú máa ṣe ohun tí ó wù ú, èyí tó bá mọ̀ pé ó jọjú lójú tirẹ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé ìjà yìí kò mà tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì fẹ́ kásẹ̀ nílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Olúwo Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ọba Adéyẹyè Ògúnwùsì, wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń fi orí gbárí báyìí, wọ́n ti ń fi ọ̀rọ̀ ńláńlá wọ́n fi ránṣẹ́ sí ara wọn ní ilẹ̀ Yorùbá. Ta ló máa bá wa dá sí eléyìí báyìí? Inú ìwé ìròyìn The Nation òun mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí náà ó mà lágbára púpọ̀, ó ní ṣe pẹ̀lú àwọn nǹkan kan tí ó máa ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, àwọn èèyàn tí wọ́n fi èèyàn ṣe ètùtù ọlà, àwọn èèyàn tí wọ́n lọ ń ta ẹ̀yà ara ọmọ ènìyàn lọ́nà tí kò tọ́. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ẹ̀sùn wípé wọ́n lọ wú òkú, wọ́n wá sì ń ta ẹ̀yà ara àwọn òkú yìí fún àwọn tí fi ń ṣe ètùtù ọlà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òsífẹ̀sọ, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday àná ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ṣe rí àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan láti ṣe kíni láti rí ọwọ́ tó báyìí gẹ́gẹ́ bí a ṣe gbá wọn lọ́rùn ọwọ́ mú wípé òkú ni wọ́n máa lọ wú o, wọ́n á sì máa ta àwọn ẹ̀yà ara òkú yìí fún àwọn èèyàn tí wọ́n ń ṣe ètùtù ọ̀la. Òsífẹ̀sọ òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn ará ìlú máa kọminú nípa ti àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àwọn afurasí tí wọ́n fi ètùtù, tí wọ́n fi ẹran ara àbí òkú ṣe ètùtù ọlà. Wọ́n ní lásìkò tí àwọn ṣe iṣẹ́ ìwádìí ni àwọn rí wípé arábìnrin kan àti ẹnìkan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n lọ wú òkú rẹ̀ tí wọ́n sì ṣe é ní pínpín tí wọ́n kó sínú báàgì àti nínú àpò inú ike ọ̀dà ni àwọn ṣe àwárí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní sẹ́mẹ́ntìrì ìtẹ́ òkú tí wọ́n ti ń hùwà láabi yìí òun ni àwa Ìjẹ̀bú ní Agbègbè ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ pálábá àwọn aráabí ti ṣẹ́gi. Wọ́n ní gbogbo ẹ̀ pátápátá wọ́n ti fi ọwọ́ òfin gbé wọn, wọ́n sì ti sọ di mímọ̀ pé gbogbo wọn pátápátá báyìí ni wọ́n mú ojú wọn ba ilé ẹjọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ máa fi eléyìí kí n máa fi káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi léde ní àná ọjọ́ Ẹtì Friday yìí wípé ọlọ́kadà kan tí kò tíì ní ìdánimọ̀ ni wọ́n mà ti ṣekú pa sí ojú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn ní agbègbè Ìbàfò ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní iwájú iléeṣẹ́ epo NNPC ni wọ́n ṣekú pa arákùnrin yìí sí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Ọmọlọ́lá Òdútọ́lá òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn ní ìlú Abẹ́òkúta tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló fẹ́ dàbí ìṣẹ̀lẹ̀ ìjàmbá èyí tí ó wáyé nìkan bí aago 9:30 lọ́jọ́bọ̀ Thursday. Òdútọ́lá ló wá ṣe àlàyé wípé ọlọ́kadà yìí ló ń rìnrìn àjò pẹ̀lú eré tó pọ̀ púpọ̀ kó tó di wípé ó dàbí pé ó lọ fi orí sọ nǹkan kan bí òkúta tí wọ́n fi la ọ̀nà sí méjì tó wà ní iwájú iléeṣẹ́ epo yìí. Eléyìí ló fà á tí ọ̀kadà rẹ̀ fi gbiná tí òun náà fúnra lára ẹ̀ fi jóná gúrúgúrú láì ní ìdánimọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé wọ́n máa ti gbé òkú arákùnrin yìí, wọn ò mọ bí wọ́n ṣe fẹ́ ṣe o, wọn ò rí òkú rẹ̀ torí ó jóná kọjá yìí, ṣùgbọ́n èyí tí ó rí ni wọ́n ti kó, èyí tí wọ́n rí ni wọ́n ti kó lọ sí ilé ìgbókùsí tó wà ní agbègbè Ìbàfò. Ó wá fi àsìkò náà pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ọlọ́kọ̀ àti àwọn èèyàn tí wọ́n ń ṣe àmúlò ojú pópó wípé eré àsápajúdé, ẹ rọra, ẹ rọra àti máa ṣe àwọn nǹkan wọ̀nyí, ẹ̀mí ò láàárọ̀ o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa sáré sí lójú pópó. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn ẹ̀. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ fẹ́ bá wa dá sí èyíkéyìí tẹ́ bá fẹ́ bá wa dá sí, ẹ lọ sínú ìwé ìròyìn yẹn, ẹ rí lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan. Ẹ bọ́ báwo lẹ́yìn náà ṣe lè dá sí àwọn ìròyìn wo lẹ fẹ́ dá sí, ti Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ àti ti Olúwo, báwo lẹ ṣe fẹ́ dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kí lẹ rí sí eléyìí, ọ̀nà wo ló tún fẹ́ gbé gbà lásìkò yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ohun tí wọ́n ń ṣe fún àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjìrì nílẹ̀ Yorùbá, kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí, ẹ jẹ́ ká mọ̀ lápò ọ̀dọ̀ tìyín lábẹ́ comment section wa. Ó ní ọ̀ṣun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Àtúnfi àkókò yìí máa kí ẹni tí ń ṣe igi wá ìkànnì tí a wà yìí, bàbá ń gbàgede ìmọ̀, torí pé èní lọ́jọ́ ìbí wọn kò láyọ̀ àti àlàáfíà. Igba ọdún ọdún kan ni ó láti gbogbo láti ọ̀dọ̀ àwa ní ìkànnì BGI TV ni à ń kí bàbá gbàgede ìmọ̀ pé happy birthday, long life and prosperity. Ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ lè máa pè wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá báyìí, kẹ́ máa kí wọn fún ayẹyẹ ọjọ́ ìbí wọn tó kò láyọ̀ àti àlàáfíà. Ọdún ni mí o, mi kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.